Àfikún ìdá 25 àti ìdá 35 gorí owó oṣù òṣìṣẹ́ ìjọba àpapọ̀ kọ̀ọ̀kan. Ìjọba àpapọ̀ Nàìjíríà ṣe àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ kan ní ìdá 25 àti ìdá 35. Àwọn tí àfikún owó oṣù náà kàn làwọn òṣìṣẹ́ tó ń gba owó oṣù wọn lábẹ́ ètò CONPSS, CONRAISS, CONPOSS, CONPSS, CONICCS àti CONAFSS. Alukoro àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ ìjọba àpapọ̀, National Salaries, Incomes and Wages Commission, Emmanuel Njoku ló fi ọ̀rọ̀ náà lédè. Àtẹ̀jáde náà ní àfikún ọ̀hún ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kìíní ọdún 2024 yìí. Ṣáájú ni ìjọba àpapọ̀ ti kọ́kọ́ ṣe àfikún àwọn owó oṣù òṣìṣẹ́ tó wà ní ẹ̀ka ètò ẹ̀kọ́ àti ètò ìlera, ìyẹn CONUASS àti CONTISS. Bẹ́ẹ̀ náà ló tún ní òun ti ṣàfikún owó oṣù àwọn tó ń gba owó lábẹ́ ẹ̀ka CONPCASS àti CONTEDISS.